Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka o. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka. Mo ní Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka. Torí pé Jésù lọ́ba tiwa, ayé ẹ gbọ́. Jésù lọ́ba tiwa, ẹnikẹ́ni tó gba Jésù làwa lè gbà kó bọ́ ayé. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan. A ní Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka o. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka. Mo ní Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka o. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka. Mo ní pé Jésù lọ́ba tiwa, ayé ẹ gbọ́. Jésù lọ́ba tiwa, ẹnikẹ́ni tó gba Jésù làwa lè gbà kó bọ́ ayé ọ.
Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka.
A responsible father, a man is not the one who just shows in public, who shine in public, but one who is responsible and who is responsive to the needs of his own home. Ephesians chapter 6 verse 4 says, Father, do not provoke your children to anger by the way you treat them. Rather, bring them up with the discipline and instruction that comes from the Lord. Sometimes you just have to calm down. You treat them well. Eh? Fathers, you just have to, see, if you do that, yeah, they will always put you to provoke. So just calm down. You treat them with the word of God. Even you have to go to church. You have to be responsible. Eh? You get. That's the best way. That's what God wants us to do. Eh? Abi, Abi, don't provoke your daddy and do the, please, you have to be responsible, father. Okay? The Father's Day, let's celebrate men who put family before fame, presence before pressure, Let's be responsible men. Praise the Lord. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè máa tiraka o. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́. A ní wípé Jésù lọ́ba tíya ayé ẹ gbọ́. Jésù lọ́ba tíya ẹnikẹ́ni tó gba Jésù làwa lè gbà gbogbo ayé. Ọlọ́run ní ṣe bẹ́bẹ́ ẹ̀dá kan lè.